No one, no one. The Bible tells me no one, no one. There's no one, there's no one like me. It's my anchor. There's no one, no one. Are sufficient God. The Bible tells me there's no one, there's no one.
Alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ o. You have done wonders, no one like you. I say no one can do what only you can do. No one, no one like you. Hey, you are Jehovah, do me well. Ebube, ebube, ebube dike. You are proven worthy. You are to be reverenced. There's no one, there's no one like you. Hey.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́sí i. Ṣọ́wọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
N ò ní sọ̀rọ̀ kò fà mí lẹ́nu ya, torí mo lọ́ba tó jẹ́ alágbára ayé. Ìjímèrè kúkú igi bíbẹ́ o, àwọn olùlẹ̀kì olóògbò akọ, ìtàkùn lẹ̀kì nígbín lára.
Bẹ̀yìn ló bá wọ̀dọ̀ aróòṣin, gbogbo ẹ̀yin ọ̀tá lẹ́ni má dẹ̀yìn, wérewére kẹ padà lẹ́yìn wa. Tẹ́ ẹ bá wà kọ́ tẹ́lẹ̀ ò padà, omi ní ó pa yín lápá fún. Ẹ̀jọ̀ dáàbòtán yẹn làwa dúró lé, èyí tó ń sàn lórí káfárí, èyí ló jẹ́ ká bọ́ọ̀dù láti máa pàṣẹ. Kíkírun alákìrun ò bọ́ lọ́hùn nínú, àìkírun wọn ò sì bọ́ lọ́hùn kú. Ṣùgbọ́n ìlú tá a bá pè ní ìkírun, ká bá wọn lórí àwọ̀ 247, kò tí ì burú, kò tí ì papọ̀jù. Àṣẹ lọ́run ni pé kọjọ́ kò yọ, àṣẹ lọ́run ni pé kò rùn oorun. Èyí tó fáfẹ́fẹ́ kò lè dúró, tó fi ṣe igi oko lálóláló. Èyí tó fún ìjì pé kó má jà, ló fi ṣe wí àgbọn gẹ̀rúgẹ̀rú. Ìwọ nìkan ló yé bó ṣe ń ṣohun gbogbo.
Ìwọ nìkan ló yé bó ṣe ń ṣohun gbogbo. Ẹ tún káàbọ̀ lónìí o. A ti balẹ̀ sórí ètò wa, ètò yín ni Ṣọ́wọ́nyá tòní. Ṣé bí mo sọ fún yín pé lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ, lọ́tún lọ́tún lòórùn ràn, ọ̀tún la tún gbé dé lórí ètò Ṣọ́wọ́nyá lónìí o. Dayọ̀ Agboola Rédíò TV láti kàn káàkiri àgbáláyé. Àdúrà tèmi gan gbà. Àdúrà mi gbà, Jésù mo yìn ọ́. Mo ráwọn èèyàn wa látún lọ́sì o. Ẹ kú àbọ̀ sórí ètò.
Aláròkà ọ̀tá fẹ́ máa ṣe. Àníṣe yẹ̀yẹ́ o. Lélẹ́ ní ọ̀rẹ́ fẹ́ máa ṣe. Máa ṣe bàbá. Àdúrà mi gbà o. Ó àdúrà mi gbà. Mo máa gbé ọ̀gá. Àdúrà mi gbà. Jésù mo máa yìn ọ́. Bẹ̀dà bá mọ́nú ló yẹ kó dúpẹ́ tó lójúmọ́ rẹ̀.
Àdúrà mi gbà, Jésù mo yìn ọ́.
Wọ́n wá fẹ́ kó yọ mí kéré. Ìgbà mi ò sí lọ́jà, wọ́n tẹ̀ fẹ́ pa sọ mí dá. Ẹni gbérin ní gbogbo.
Ọmọlára Elúdòyìn, mo kí yín o, ṣẹ́ wà.
Ojú kọ́ la fi mọ bẹ́ẹ̀ tó ní màgí. Àfi tá a bá jẹ nínú rẹ̀. Èjì rẹ̀ ọ́ máa dé gbogbo.
Mo kí yín, ẹ kú àbọ̀.
Wáyà tó sí ti bàbá wọn.
Àní Ṣọ́wọ́nyá lẹ́tọ̀ láti Dayọ̀ Agboola Rédíò TV.
Àdúrà mi ká ó, Jésù mo máa yìn ọ́ o.
Ẹ kú àbọ̀, àdúrà mi gbà o.
Bàbá, àdúrà mi gbà ló fògo fún ọ o. Àdúrà mi gbà, Jésù mo máa yìn ọ́ o.
Àdúrà mi gbà, Jésù mo yìn ọ́.
Ó ṣe bí yẹ̀yẹ́ aláròkà ọ̀tá fẹ́ máa ṣe.
Àdúrà mi gbà, Olúwa mo gbé ọ̀gá.
Fẹ́ máa ṣe. Máa ṣe Ọlọ́run. Àdúrà mi gbà.
Àdúrà mi gbà, Jésù mo yìn ọ́.
Ó ṣe bàbá. Àdúrà mi gbà, Jésù mo máa yìn ọ́ o.
Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin o.
Bàbá, ìwọ la ó máa sìn.
Ọwọ́ ẹ̀rọ la gbé wọlé lónìí.
Bàbá, ìwọ la ó máa bọ̀.
Bàbá, ìwọ la ó máa bọ.
Ìwọ tó fẹ́ wà la ó.
Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí káàkiri àgbáláyé.
Mímọ́ lógo ọlá rẹ̀.
Mímọ́ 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 lògo ọlá rẹ, bàbá. Ọba alágbára ńlá, ọba tó ń gbani kalẹ̀ lọ́wọ́ ìṣòro, atóbara tìbí òkè. Mọ̀rí àjáwé, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa Aṣíwájú Wálé Aróbíẹ̀kẹ́, mo rí yín. Aṣíwájú kan ní gbogbo Baltimore, ṣẹ́wà. Ẹ kú àbọ̀ sórí ètò ẹ́.
Tálá ó máa sìn. Bàbá, ìwọ la ó máa sìn. Ọlọ́run ìwọ. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ẹ̀fọ́ ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Ó mímọ́ lógo
ọlá rẹ̀.
Olúwa máa jẹra mọ́. Olúwa.
Àlólúwa la ó máa sìn.
Olúwa máa jẹra mọ́ gbà.
Ọba tó tọ́ wa tó ṣọ́ wa la ó máa sìn títí ayé.
Olúwa má jẹ́
Mímọ́ lògùn ọlá rẹ̀. Bàbá God là ń ké sí. Ọba tó fara tì bí òkè. Yẹ́sìkẹ́.
Orí mi má jẹ́ rámáyé, Olúwa má jẹ́ rámọ̀gbà, bàbá mi má jẹ́ rámáyé, Olúwa má jẹ́ rámáyé.
Olúwa má jẹ́ arámáyé.
Olúwa má jẹ́
Kábíyèsí alágbára má jẹ́ arámáyé o. Ẹ dálẹ̀ ó yá ẹ túṣà kó gbé.
Ẹ̀mí mímọ́ ṣòbí mi o.
Olúwa tó yín àtàdá ìyá àti abó oníṣẹ́ wa.
Lọ́run mo ti fàyè mi fún.
Èmi ní wá ṣèwọ́ máikrófóònù yìí.
Àjà ń wó.
Sọ wá ń bínú nítorí pé ó ti pẹ́ tá a ti lọ.
Ìyẹn bí ilé.
Ah. Ah.
Oṣù tó gbógun sí mi o. Àwọn nìkan máa wó lulẹ̀. Ìrìnàjò tó gbógun sí mi o. Ọlọ́run àwọn nìkan máa wó lulẹ̀. Sọ̀rọ̀ Olúwa ń bẹ láyé mi o. Ìyẹn ni mo fi rí ire gbà. Ẹ wá gbọ́. Oṣó lé mi ẹ má fojú di mi o. Mo yàtọ̀ sáwọn gbàtọ̀ ẹ̀yọ́. Mo yàtọ̀ sáwọn gbàtọ̀ ẹ̀yọ́. Mo yàtọ̀ sáwọn gbàtọ̀ ẹ̀yọ́.
Àní mo yàtọ̀ sáwọn gbàtú ẹ̀yọ̀. Mo yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀wà. Ẹ má fojú di mí.
Àjẹ́lé mi ẹ má fojú di mi o. Mo yàtọ̀ sáwọn gbàtọ̀ ẹ̀yọ́. Mo yàtọ̀ sáwọn gbàtọ̀ ẹ̀yọ́.
Ah.
Mo yàtọ̀ sáwọn gbàtọ̀ ẹ̀yọ́. My brothers and sisters,
Ah.
everybody listening. Oh, my brothers and sisters, gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí. Orí ètò Ṣọ́wọ́nyá náà la wà.
Ìwọ náà kúrò lólobó, kúrò kó
Ní Dayọ̀ Agboola Rédíò TV.
Àdúrà mi gbà.
Kúrò lólódo.
Zero to the hero.
Kó o dá lágbára.
My brothers and sisters, gbogbo ẹni tó ń gbọ́ mi. Ara from zero to hero, from ashes to beauty, from bondage to freedom, from captivity to victory, from enmity to friendship, arrest from failure to success, from grass to grace, arrest from hatred to love, from lack to plenty, from money to rejoicing, arise from obstacle to miracle, from prison to palace, from disgrace to honor. Ìwọ náà kúrò lólódò, kúrò kó dá lágbára ẹ̀. Ìdè mi yóò já, àdúrà mi gbà, from zero zero to the hero.
Jọjọjọ ìwọ náà kúrò lólódo. Kó o dá lágbára. Kúrò lólódo. Kó o dolóríire. From zero to hero.
Ṣòfaramọ́ èmi bí mílíọ̀nìyà. Ṣòfaramọ́ èmi bí mílíọ̀nìyà. Ọ̀rẹ́ ṣòfaramọ́ èmi bí mílíọ̀nìyà. Because ó bá dé, mo sì máa tọ́jú ẹ tọ́jú ẹ. Ṣòfaramọ́ èmi bí mílíọ̀nìyà.
Ah!
Ṣòfaramọ́ èmi bí mílíọ̀nìyà. Màmá mi ò.
Ìbéèrè kàkà lélẹ́yìí.
Tó bá dé, mo sì máa tọ́jú ẹ.
Ń gbọ́ ṣòro faramọ́ kébì ó lówó jù ọ lọ.
Ṣòfaramọ́ kẹ́mi lọ sí
Àní ọ̀faramọ́ kébì lówó jù ọ lọ, tówó bá dé wà láìtàláì ń ṣètọ́jú ẹ.
Mo dẹ̀ máa tọ́jú Ṣòfaramọ́ èmi lọ sí Amẹ́ríkà.
Yeah.
Ṣòfaramọ́ èmi lọ sí Amẹ́ríkà. Ṣòfaramọ́ èmi lọ sí
Believe you believe me.
Owó bá dé, mo sì máa tọ́jú ẹ.
Owó mi bá lọ dé pẹ́rẹ́, mo ṣètọ́jú.
Lọ ẹyin àbí. Amos Olúwọlé Ọmọtúndé JP, mo kí yín o, ẹ kú àbọ̀.
Bàbá mi náà dákun, bá mi ṣe yánu. Bàbá mi náà dákun, bá mi ṣe yánu. Fọ̀rọ̀ mi jọ tá mi lójú, fọ̀rọ̀ mi ṣe yánu. Fọ̀rọ̀ mi jọ tá mi lójú, fọ̀rọ̀ mi ṣe yánu. Bàbá wa gbé mi lékè ayé. Ó bàbá wa gbé mi lékè ayé. Olúwa nílẹ̀ ọmọ ayé àtẹ̀kùn rẹ̀.
Ọ̀gá ọ̀gá orin ibi ẹgbẹ́ má gbé kúrò bẹ́ẹ̀ ni.
Tí inú ayé ọ̀dọ́.
Bẹ́ẹ̀ bá dẹ̀ rántí.
Bàbá mi mọ̀ dákun jọ̀wọ́ o.
Àti ìwọ yàrá kéde.
Ológun lolúwa o.
Ee.
Èyí ló jẹ́ kí n gbàgbọ́ o.
Ooo.
Èṣù gbọ́ o, èṣù sáwọn lẹ́nu. Pẹ̀lú orúkọ Jésù, gbogbo orúkọ wọn lẹ́sẹ̀.
Àá.
Èṣù sáwọn lẹ́nu. Àní lórúkọ Jésù, gbogbo orúkọ àwọn lẹ́láyé.
Lórúkọ Jésù.
Èṣù sáwọn lẹ́nu.
Gbogbo eékún wọlé.
Mímọ́ làwọn jà fún.
Èṣù gbọ́.
Ẹ̀yin lọ.
Èṣù wọlé.
Mímọ́ làwọn jà fún. Gbogbo wa gbọ́, ilé wo lẹ́yìn jà fún?
Ẹ̀mí mímọ́ làwọn jà fún.
Wo gbogbo wa.
Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ mi, bo lẹ́ ń jà fún? Paradíṣe lèmi ń jà fún yẹ́sìkẹ́.
Ó dáná, bàbá máma lé mi jáde, ìjọba rẹ̀ má dùn. Máa jẹ́ sọ̀rọ̀ ìsòkò rẹ̀. Máa jẹ́ hùwà ìkàtà òfin lé mi jáde. Ọlọ́run máma lé mi jáde, ìjọba rẹ̀ nígbọ̀n. Máa jẹ́ sọ̀rọ̀ ìsòkò rẹ̀. Máa jẹ́ hùwà ìkàtà òfin lé mi jáde. Wọ́n ẹni tó rẹ̀lẹ̀ Olúwa dára yìí pọ́n lójú tí wọ́n yọ lẹ́nu. Wọ́n bá lọ́lẹ̀ ló jẹ́ ògbà Jésù sọ fódòdó. Ìbọn máa ń tẹ̀ lọ́tí ìbọn ṣá máa tẹ̀síwájú. Àwọn táyì sọ máa wọ̀ bẹ̀ máa lọ. Wà á já ṣẹ́gun lọ. Ó wá máa rí pé Olúwa ṣàwárí ògo mi fún mi o.
Olúwa ṣàwárí, Olúwa ṣàwárí ògo mi o.
Bàbá ṣe bí
Sọ pé kólúwa ó ṣàwárí ògo mi fún mi.
Kọ́tà máa yọ̀ mí o. Àní ṣerú ẹ̀fẹ̀ mi láyé.
Kọ́tà ó má yọ̀ mí.
Ó wá fún
Dayọ̀ Agboola Rédíò TV lọ́wọ́ o.
Ọlọ́run wá dé mi ga.
Ibẹ̀ ló ti ń ṣe prápra poríporì lọ́wọ́ o.
Ọlọ́run ṣàwárí ògo mi fún Olúwa, Olúwa ṣàwárí ògo mi fún mi o.
Olúwa. Eh?
Ọlọ́run ṣe bí wọ́n ló bẹ̀ mí o, tètè dá mi lóhùn o. Ìran akẹ́nìkan kì í pé ní fún ìyàjẹ́, dákun dá mi lóhùn kíá. Aráyé tí ń dèdè, wọ́n fẹ́ máa wọ lára mọ́ mi. Olódùmarè ọba dákun dá mi lóhùn kíá. Tábà ti rọ́mọba, a máa rí dáńsà kiri. Ọlọ́run ṣàwárí ògo mi fún mi o.
Olúwa, Olúwa o, ṣàwárí ògo mi fún mi o.
Mo jáde lọ́jọ́ kan. Mo ṣeré lọ sẹ́gbẹ̀ẹ́ títì ọ̀nà.
Olúwa ṣàwárí ògo mi fún mi.
Mo róríṣiríṣi mọ́tò.
Roslyn ṣẹwà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀kú àbọ̀.
Àní mo jáde lọ́jọ́ ọjọ́ kan.
Mo rí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ṣàbí àlẹ́ wà.
Mo ṣeré lọ sẹ́gbẹ̀ẹ́ títì ọ̀nà. Mo wá róríṣiríṣi mọ́tò lọ́nà.
Arákùnrin ó fètò síná.
Ọ̀rẹ́ tajọ jáde.
Mo fẹ́ sáré wọ yàrá àkéde ní kánmọ́nsíá.
Àní ó láwọn mọ́tò yìí ti pọ̀ jù.
Mo fẹ́ wọ yàrá àkéde ní jórójóró.
Wípé Mọ́tò tí pọ̀ torí mi lè ra tèmi, Jésù ló rà mí. Tí bá ra tèmi tán, ẹ lè sọ pé ó ti pọ̀ jù. Torí náà, èmi àgbèjì.
Wọ́n lóhun tó o bá ní tán bá sọ fún ẹ pé ó ti pọ̀ jù, má dá wọn lóhùn o.
Èmi Ìbálẹ̀.
Sọ pé kò tó nǹkan kan, ó dìgbà ń bá ní tèmi ń padà bọ̀ lórí orin yìí.
Èmi àgbèjì mi wá.
Ṣùgbọ́n ẹ jẹ́ sáré wọ yàrá àkéde. Yẹ́sìkẹ́.
Bẹ́yìn bá lè Bẹ́yìn bá lè gbé ọ̀kadà wá, èmi àgbèjì pé wá.
Ẹ́. Èmi á gbé jíìpù wá, tó bá ṣọ̀kadà lẹ́yìn gbé wá. Èmi máa gbé jíìpù wá. Ó dà, ọmọdékùnrin yìí dà, wọlé wọlé kalẹ̀. Wòó.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́yá.
Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n àkànṣe i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́yá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ní ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ní nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́yá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́ sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́yá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n àkànṣe i. Sọ́wọ́yá ti dé. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó lu ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in his presence because in his presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Team
In His Presence. Exodus 33 verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GBL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwell. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301-277-8319. 301-277-8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ òòó, ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ òòó, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbórin àbẹ́ ògbórin orin ẹ̀ lórí bá dà lọ́mọ rẹ̀ gbè. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ àyọkà rè.
Ọlá ìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò. Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marionsville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Rédíò TV ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Mo ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning.
In the beginning, God created the heaven and the earth. The earth was without form and void. This same God says, "Let there be light," and there was light. The unsearchable God.
Jẹ́ I can see you. Tí mo Olúpọ̀nà, mo rí yín o, ẹ kú àbọ̀. Olúmídé Ṣọ́báyọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣálàáfíà lẹ́wà. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o. Láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. The ultimate audio visual.
Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run tí kò sẹ́ni tó jọ. We give you glory, we salute you. Ọlọ́run o.
Ọlọ́run tó dá gbogbo ènìyàn.
And you will forever.
Lady Evangelist Ṣọlá Ọládòyìnbó rèé.
Yes,
Èmi àmọ́ ní Sister Ṣọlá.
Celebrate you as God.
Olúmídé Ṣọ́báyọ̀, mo rí yín o.
The immortal, the invisible, the only one.
Omi Omi ìgbó ni ẹ̀kú ẹ̀bọ̀ sórí ètò.
We praise and adoration.
Àní Ṣọ́wọ́yá lélẹ́yìí láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV.
Agbára gíga Ọlọ́run.
Tó bá ṣe pé ẹsẹ̀ ń wọlé ni, Ṣọ́wọ́yá yẹn náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ẹ́. Òní ọjọ́ Wednesday, ọjọ́ 15 oṣù karùn-ún.
Tó dá Ọlọ́run yìí kan náà.
Ọjọ́ Wednesday, ọjọ́ 15 oṣù karùn-ún. Àtúndúpẹ́ lọ́wọ́ Olúwa tó jí arájọ́ òní yẹ́sìkẹ́.
Wọ́n wọ́n lẹ́ni.
Kí la lè ṣe ju pé ká dúpẹ́ lọ́wọ́ bàbá God lọ?
Àwọn ọmọ rí.
Tí ẹ bá wojú aago yín, aago 2 kọjá 20 ìṣẹ́jú, ó sì yẹ ká wọ yàrá, ká wọ abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́.
Ọlọ́run. Àwa má rí jì.
Ẹ mọ̀ pa lè ṣe lọ́jọ́ kan ká mọ̀ mú ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ wá, àbí? Torí tiyín náà ni
Ọkùnrin ogun.
Ìgbádùn yín oníṣẹ́ tiwa.
Ọlọ́run.
Ẹni ọlá Akínláyọ̀, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o.
Ọba àwọn ọba.
Bó o níṣẹ́ wà?
Aládé wúrà.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Kò sẹ́ni.
Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà.
Ìyọ̀wé.
Kò sí nobody, nobody mẹ́ tá a lè fọ́ lọ́rùn ọba wé, nobody mẹ́ tá a lè fi wé. Òun làpáta tó yẹ pé tó bá wó lu ẹyin, yóò fọ́ ẹyin túrútúrú. Òun làpáta tó yẹ pé tó bá lẹ ẹyin mọ́ ẹyin, wọn pa ọ́ kányẹ̀kányẹ̀ kan. O ò lè fi wọ́n, o ò lè fọ́ lọ́hùn ẹnikẹ́ni. Kódà o ò lè fẹ́ ẹnikẹ́ni wọ́n lọ́hùn ẹyin. Mighty in power, mighty indeed, awesome God, Ọlọ́run alágbára ńlá yẹ́sẹ̀.
Àforíbalẹ̀ níwájú ọba àwọn ọba, níwájú Olúwa àwọn olúwa. Ah, òun lọ́lọ́run. Ọkàn mi. Mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n ta dáríjì tàlàbà. Ayé rẹ̀.
The ancient of days. Ah, ọkọjá bìkíáfù. Ọlọ́run ńlá àtóbi jù ó náà náà yìn lórí ètò yìí. Lady Evangelist Ṣọlá Ọládòyìnbó.
Bá rántí in the 90s tá a máa ń tẹ̀lé wọn lọ fún piano àti ẹ̀jọ́ ṣàwo kan gbà wọn tó pè ní Ìyá Rose, Ìyá Rose, Ìyá Rose, Ìyá Rose ó jíǹde. Abdulsalam Suliat Bọ́láńlé, mo rí yín o. Ìyá Jubri, bó o níṣẹ́ wà? Ẹ mà kú àbọ̀ sórí ètò wa. I can see you. God bless you, my sister.
Declare your majesty, Your majesty, Lord.
Yeah. Ọlọ́run gbogbo àgbáyé.
You are King
Èmi gan declare your majesty. I declare your majesty, Baba God.
Oh Lord, we proclaim you as King.
And I proclaim you are king.
Majesty, Lord,
Your majesty.
Majesty, your majesty, your royalty, Lord. You are King.
Ọlọ́run àwámárìdí.
Olórí ayé gbogbo.
Ọlọ́run ìwòsàn.
Ẹni tí a sáyà.
Olórí ayé gbogbo. Gbanigbani tá ń sáyá. Ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀. Kábíyèsí bóyá.
Ayérayé, ẹ̀yin ni Olúwa. Ayérayé, ẹ̀yin máa ní bàbá.
Mo ní eléyìí tẹ́ ń gbọ́ yìí. Lady Evangelist Ṣọlá Ọládòyìnbó nù. Àwọn náà ń gbé eléyìí sóde. Eléyìí tí mo fẹ́ gbé sí yìí. Ayọ̀ Ajéwọlé, wòlíì àgbà, òun ló ṣe léyìí. Ó pè ní praise medley. Praise medley. Ayọ̀ Ajéwọlé, wòlíì àgbà, òun ló ṣe àìlè síta yẹ́sìkẹ́. Ó dé ẹgbọ́n. Ọ̀nà tó gbáyé mi gbà ó jọ mí lójú wà láìtàláì. Àrà tó fàyè mi dá kò láfiwé. Àní tí ìbáṣọ láìfẹ́ rẹ, what shall we be saying? Kí làbá máa sọ? Títí láéláé lọ́lá mi lọ́lọ́pàá mi lọ́dọ̀ rẹ, bàbá God.
Olúwa dé ayé mi gbà wo, ara ẹ̀ wá gbọ́, ó lànà fún mi, ó dá mi lọ́lá o. Ó mú ìlérí ṣẹ, ó mú mi kúrò láàrin àkìtàn, ó sọ mí dá ládé, èmi ẹni àbáta kámẹ́rà tùpà lọ́jà, ó dájí tán lọ́wọ́, tí kì bá ṣe ọlá.
Who am I tí ìbáṣọlá Olúwa? Títí láéláéláéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, bàbá God. Àlọ́nà tó gbáyé mi gbà ó jọ mí lójú yẹ́sẹ̀. Ọ̀nà tó gbáyé mi gbà ó yà mí lẹ́nu. If not for ọláìfẹ́ rẹ, what should I be saying? Kí làbá máa wí? Wòlíì àgbàre.
Owó ẹ̀ máa lé jáde láìpẹ́.
Olúwa gbé ayé mi gbà wo, ẹ ò tí gbọ́tọ̀, ẹ wò èmi ẹ̀yin ẹlẹ́ṣẹ̀, ó dárí jì mí, ìyá ò ti paṣọ àṣírí bomi o, ó sọ gbèsè mi, ọmọ máa lọ máa tẹ̀sùn mọ́, iye mi fún ọ, ó fi kúkú kún ọkọ̀ lákùn fún mi, ó tún fi
Iṣẹ́ wa. I can see you. Ó ní mò ń enjoy music yẹn, mò ń enjoy program yẹn, ẹ ṣé. Thank you very plenty. Àdúpẹ́ lọ́wọ́ thank God. Eh?
Ẹ bá mi gbé ọpẹ́ mi o. Ẹ bá mi gbé ọpẹ́ mi o. Ẹ bá mi gbé ọpẹ́ mi o. Torí pé èṣù òkòkò lórí ayé mi. Ẹ bá mi gbé ọpẹ́ mi o. Èṣù òkòkò lórí ayé mi o. Ẹ bá mi gbé ọpẹ́ mi o.
Àní wọ́n gbé ọ̀gá Ọlọ́run alágbára. Ọlábọ̀dé Quadri, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ kú àbọ̀. Ọlábọ̀dé Quadri. Ṣáàbí alẹ́ wà.
Tó bá rí bẹ́ẹ̀, àfiṣe kọ́ iṣẹ́ mi lórí ọpẹ́ o. Wọn ò fi ṣe mí, Ọlọ́run mi ní kẹ́mi léèrè. Orin tó ṣe fún mi tó jẹ́ ìgbà tó ṣálọ́pẹ́.
Ànígbà táwọn míì bá ń compose orin, wọ́n wá jókòó, wọn máa wò pé what can fà á, bó làwọn èèyàn yẹ compose orin yìí. Àfi ṣe kọ́ iṣẹ́ mi lórí ọpẹ́. Àní wọn ò fi ṣe mí o, Ọlọ́run mi ní ẹbí léèrè. Bó ṣe ń ṣe mí lóore lójoojúmọ́, ẹ̀bí èmi náà mà kọ́. Ṣọwọ́ yàrá Dayọ̀ Agboola Rédíò TV ní gbogbo ọ̀nà, àdúpẹ́ lọ́wọ́ àbágọ́ọ̀dù ní o, àdúpẹ́, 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 ẹ ṣeun. Àlẹ́ mi ó yìn ọ́, oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ lórí mi gẹ́gẹ́ bí ọmọ, ó pọ̀, ó pọ̀, kò láfiwé. Ẹ́.
Lọ́bẹ̀ oge. Ọjọ́ wo lẹ́rọ̀gẹ tó ṣe bẹ̀ rí? Kọ́lá wọn ṣàgbà wá. It does not do and pẹ́. It does not do and pause. Kì í dùn kó pọ̀. Ṣòkí is the ọbẹ̀ of oge. Kì í dùn ó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ìtumọ̀ ìbóbó sọnù. Ọ̀pọ̀ ọdún yóò gbé ìbò tó mú e sọ́hun. Yẹ́sẹ̀. You cannot do and pause, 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 pause. Ṣòkí is the ọbẹ̀ of oge. Kò gbúdọ̀ dùn kó pọ̀ jù. Ṣókíṣókí lọ́bẹ̀ oge. Àmọ́ ẹ̀rí pé oríṣiríṣi èdè ní bẹ́ẹ̀lì ayé. Pàtẹ́wọ́ lásán tó máa sọ wá ní abọ́. Ohun táwa mọ̀ lábọ́ ló tó fi ń jẹun. Wọ́n ní abọ́, àwọ̀, abọ́, ọwọ́, ọwọ́, abọ́. Èkú ègbé, òkú ìgbẹ́lẹ̀ àmọ̀ sírú ẹ̀. Ṣùgbọ́n yà mọ̀ pé èdè pọ̀ lóríṣiríṣi. Ọ̀dà náà o, àbínú sí i. Lọ́rùn agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Ooo, alágbára lọ́lọ́run mi. Agbára yìí pọ̀, agbára. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́kùnrin lóbìnrin. Mo dúpẹ́ pé ẹ tún jọ ẹ̀ ń wá lórí ètò yìí. Mo ní yóò máa dùn sí lójoojúmọ́ ni. Fọlárìn ọjọ́ wá mo rí yín o. Wọ́n ní ẹni tó bá pẹ́ débi oúnjẹ tó bá ti bómi ìṣẹ́wọ́ ó bóúnjẹ náà nù. Ẹ bá sì bóde ọ̀fẹ́ ńkọ́ ó bá dùn à. Èyí tẹ́ báyìí náà ní í jóun. Orí ètò Ṣọ́wọ́nyá leléyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ wò ó, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ǹjẹ́ títí ìgbà tó máa pàdé Ayéfẹ́lẹ́ bá a jáde.